Tìrẹ bàbá. Fọ̀nà rẹ hàn mí, Olúwa, kọ́ mi níṣe rẹ. Fọ̀nà rẹ hàn mí, Olúwa, kọ́ mi nípa tirẹ̀. Wọ́n ní, can section many times be the cause? Ah, you need to go see doctor. Ah, ṣe program giveaway la fẹ́ ṣe, so ẹ try kẹ́ rí medical doctor, ẹ dákun. You are the Lord above all the earth. Kábíyèsí o, kábíyèsí. Good afternoon, everybody. Ẹ káàsán, ẹ káàsán, ẹ káàsán. Merry Christmas to us all, all over the world. A kú ọdún, a kú ìyèdún. Lágbára Ọlọ́run, ẹ̀mí wa ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ẹ jọ̀ọ́, àwa tá wà lórí JMK2 yẹn, ẹ jẹ́ kí n rọ́wọ́ wa ní comment section. I've not seen us at the comment section and ẹ jẹ́ n rí wa because I created awareness for the two pages. Okay, mo ti ń rí wa ní comment. Ẹ jọ̀ọ́, bá mi like, love and share. Ẹ like, ẹ love, kẹ́ share. We give glory to God Almighty for another opportunity to witness this year's Christmas. We thank God for His grace, His mercy that endureth forever. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ Ọlọ́run tí a tún rí gbà láti tún wà láàrin àwọn tí wọ́n ó rí ọdún Kérésìmesì ti ọdún yìí. A dúpẹ́ fún ààbò Olúwa, ìpamọ́ rẹ̀, ojúrere, àánú, àlàáfíà tí Ọlọ́run tó fún gbogbo wa. A sì dúpẹ́ fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Me in particular, I'm thanking you, all my fans and friends all over the world. Mo dúpẹ́ lọ́wọ́ yín fún àtìlẹ́yìn àti support tí ẹ̀ ń fún wa. A wà lórí Facebook wa méjèèjì pẹ̀lú TikTok right now, but we are not doing the giveaway on TikTok. A kàn gbé àwọn ará TikTok wọlé ni. Anybody tó bá nífẹ̀ẹ́ sí, ó lè wá join wa. Mi sí lórí YouTube, device tí mò ń lò fún YouTube rèé, ó ní màá fi kọ àwọn comment wa. So quickly, kó tó di pa bẹ̀rẹ̀, mo fẹ́ take wa back to our memory lane pé by the grace of God, láti bí ọdún 5 àbí jù bẹ́ẹ̀ lọ tí page wa ti bẹ̀rẹ̀ ni Ọlọ́run ti fún wa ní oore ọ̀fẹ́. Ẹ jẹ́ kí n kọ́kọ́ fún wa ní testimony bí ọ̀rọ̀ giveaway yẹn ṣe bẹ̀rẹ̀. I witnessed a woman, I watched a woman's page, Madam Deborah Okeze, ìyẹn ìyá Don Davis. She was doing charity on her page. That was around bóyá 2020 ṣá. So ẹ mọ̀, Bíbélì sọ fún wa pé ká máa emulate ohun rere, ó ní ká máa kọ́ àwòkọ́ṣe rere. So bí mo ṣe rí kinní yẹn, the spirit of God inside me love that and ọkàn mi cleave mọ́. So ìgbà yẹn, I don't have much on me. So I was now discussing with a friend of mine. She now said, "Ah, the little you have, you can do." So the history of our giveaway started ìgbà tá a pé 65,000 lórí first page mi yìí, a ṣe recharge card. So I bought recharge card that particular year, oní 200 márùn, MTN, Glo àti Airtel. Mo rà á, a pè é, àwọn èèyàn pín. So ìgbà tó wá di Christmas year yẹn, so ìgbà yẹn I had just ₦20,000. So mo ṣáà try láti fi 20,000 yẹn. Àṣà they have started coming to my DM láti wá show a kind of a concern pé, ah, how can somebody be doing this kind of thing? They were so, wọ́n ní the days of little beginning. Bẹ́ẹ̀ ni. So ìgbà yẹn, in fact, ìgbà tí mo ń sọ, mo ní just 20,000 ni mo ní nígbà yẹn. Mo wá ní màá ṣe 5,000 for four people or 4,000 for five people. So mo wá lọ́rẹ́ mi kan tó wá pè mí, mo dẹ̀ ti create awareness. Ọ̀rẹ́ mi yẹn wá ní, ah, bọ́sẹ̀bọ́sẹ̀, àwọn èèyàn ti ganú lẹ́dìí ẹ̀ because awareness give away ẹ̀. Mo ní kán mọ̀mọ́ ganu, mo ní kó mọ̀ sí, mo ní ẹ̀ just 20 náà mọ̀ ní, ah, mo ní mo tiẹ̀ ní kí n ṣe 5,000 for four people. Ló bá ní, ah, ṣe 2,000 for 10 people. Ìgbà yẹn dẹ̀ ní Congo rice was like bóyá one six àbí one, is it one six or one five? Pé ah, mo ní kí ni 2,000 ràn? Ah, ó ní kí ni ò ràn, ó ló ràn nǹkan o. So a ṣáà ṣe 2,000 yẹn, and ìgbà yẹn owó náírà ò tí ì scatter. So bá a ṣe ṣe tán, bàbá kan send owó ńgbà yẹn náà pé àtúnṣe giveaway continues. So that was how we started. Then ìgbà tó di the following year, no, ìgbà tá a pé 100,000 lórí first page wa, we did giveaway. So ìgbà tó di the following year, as God is helping us, àwa increase ẹ̀ sí 5,000 for each people.
Then ìgbà tí mo tún ṣe 300,000 follower, we did give away too. So fast forward to the following year, a bẹ̀rẹ̀ sí ń pín 10,000. Ó lè jẹ́ 10,000 for 30 people. In fact, there was a time that one of our fans abroad tó ń bùn wá ní owó pé ká pín, which we did. And fast forward to last year, ìwòyí last year náà ni, December 23rd náà ni. So we shared 10,000 for, I think, is it not 40 or 30 people la fún. So by the grace of God, year yìí, lábẹ́ oore ọ̀fẹ́ Ọlọ́run, when I do, then àwọn tí Ọlọ́run bá fún lóore ọ̀fẹ́, they can use us as a channel to reach out to people. So right now, the amount we are sharing that èèyàn along. So as I was saying, the amount we are, so ìgbà tó di last year, early early this year, I empower àwọn èèyàn. We empowered people to start business, and to the glory of God, àwọn people yẹn, à ń gbúrò wọn, and the business is really moving. So last year Christmas giveaway, it was 200,000 that I shared. Kó tó di pé bàbá tó máa ń support wa yẹn náà support wa, a tún ṣe part two. Right now, the amount that is coming from me is 500,000 by the grace of God. We are sharing. So thank you so much. We are sharing 500,000, and to the glory of God, I have told God that God, Ọlánrewájú lèmi fẹ́ mọ jẹ́, èmi ò fẹ́ jẹ́ Ọlánrẹ́yìn. Tó bá yẹ pé 10,000 la pín ní last year, mo ti sọ pé I want this year to be 20,000 naira each. But mentorship, advice and so on and so forth, àwọn mentor mi wá ń sọ fún mi pé, ah, pé èèyàn mélòó la fẹ́ reach out sí? If we are sharing 500,000, tá a wá ń ṣe 20,000, èèyàn mélòó ló fẹ́ ráǹfààní ẹ̀? Wípé kí n jẹ́ ká ṣe ní 15. Dóò èmi ò, ó ti pẹ́ tèmi ti ra rice, àbí òye báyìí nísìn? Ṣe mọ̀ pé oko nílùú wa, ẹ̀bà la mọ́ jẹ́ ń bẹ̀, ẹ̀bà àti pákí ni là ń jẹ. So mi mọ iye tí wọ́n ń ta rice báyìí nísìn, àbí òye báyìí nísìn? So I don't know. You guys, let us discuss at the comment section. If we are doing 10,000, that is going to be 50 people. If we are doing 15,000, it's going to be 33 people. Torí tẹ́ bá sọ pé 500,000 divided by 15,000, that will be 33.33333. So tá a bá fẹ́ kó jẹ́ 34, ó mean pé màá fi 10,000 kún, torí 15,000 times 33, that will be 495. So máa kù 5,000 kalẹ̀. So tá a bá wá 10,000 kún, á select 34 accounts. Bẹ́ẹ̀ tó bá yẹ pé 33 accounts ni, then approximately 500,000 ti tán. So should we do wọ́n ní 10K is cool. Èló náà ń ta rice? Don't forget that Christmas giveaway is meant for those, ṣe mọ̀ pé a ṣì ń sọ iye tá a fẹ́ pín gan ni, àti ìsọ category tó náà míì tí wọ́n ló lọ́ báyìí jẹun, ó tún drop account báyìí nísìn. People wey get money for hand, dem go still drop account. That is the problem we have. So by the grace of God, the amount that is coming from me is 500K, and of course, à ń pray pé kí Ọlọ́run kí ó gba ọrẹ wa, kó gba sàárà wa, kó tẹ́wọ́ gbà wa náà gẹ́gẹ́ bíi pé a jẹ́ olùjọ́sìn fún Ọlọ́run. Gbogbo wa la sì jẹ́ ẹni tí ń bẹ Ọlọ́run, à ń bẹ̀bẹ̀ lọ́dọ̀ Ọlọ́run fún àánú, fún ìrànlọ́wọ́, fún ojú rere, fún àlàáfíà. Gbogbo wa ńlá jẹ́ beggar, à ń bẹ Ọlọ́run ni. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, bí mo ṣe wà yìí, my heart is so heavy because I have a lot of things that I needed to do that I know that God is able. In fact, October 5 ni mo ti create awareness pé there is going to be Christmas giveaway on the 23. Owó yẹn, àtàná ló yẹ kí n ti lọ gbà, kí n ti wá mọ́là tí ó bá mi change ẹ̀, kí n ti ṣe, but due to gbogbo challenges tí mo go through lánàá, I could not go to any bank. Àárọ̀ mo sáré jí lọ tí mo sáré ṣe. Fortunately for me, ibi mo ti gbà náà, mo ti rẹ́nìkan tó ní òun ṣe. Ìgbà tí mo dẹ̀ rí pé rate tiẹ̀ náà tó ń better ju ti mọ́là kan báyìí tí mo ní mo bá sọ̀rọ̀ lọ, àbí àbáyìí nísìn. So ni mo ṣe ṣẹ́ ń bẹ̀, Ọlọ́run wulẹ̀ fi jíṣẹ́ rẹ̀ dànù láàmú. So iye tá a fẹ́ pín nìyẹn. Àwọn èèyàn sọ pé 10K is okay. Ta ní béèrè bag of rice? Àní báyìí rice kóńgò kan àbí méjì táwọn èèyàn ó sè fọ́mọ lọ́tún la ẹ̀ ń sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ báàgì. Now, so we are praying that God Almighty will help us, kí Ọlọ́run kó gba ọrẹ wa, kó gbà á gẹ́gẹ́ bí sacrifice, ìtọrẹ àánú tá ń ṣe, kí Ọlọ́run kó fàánú gbà wá náà.
À ń offer ara wa gẹ́gẹ́ bí sacrifice fún Ọlọ́run. Ó ní "Offer yourself as living sacrifice for the Lord." Ṣe mọ̀ pé nítorí máa fi ṣe sacrifice, nǹkan yẹn máa kú ni. But tó bá jẹ́ pé wọ́n ní living sacrifice, ó mì wípé n tó ń bẹ láàyè ṣùgbọ́n tó tá a ti fi rúbọ. Even though you are living, but you have sacrificed yourself fún Ọlọ́run. So à ń pray pé gẹ́gẹ́ bí nǹkan sacrifice tá a jẹ́, kí Ọlọ́run kó tẹ́wọ́ gbà wá. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo mọ̀ wípé sàrà tí mo fẹ́ ṣe pẹ̀lú owó yìí, èmi náà fi ń tọrọ àánú lọ́dọ̀ Ọlọ́run àti breakthrough àti gbogbo nǹkan tó jẹ́ ẹ̀dùn ọkàn fún mi, kí Ọlọ́run kó bá mi mú kúrò, kí Ọlọ́run kó dùn mí nínú, àti gbogbo ẹ̀yin olólùfẹ́ mi náà tẹ́ ń wò mí. Gbogbo ń tẹ́ ẹ fẹ́, Ọlọ́run ó ṣe fún yín. Gbogbo wa pátápátá, everyone under the sound of my voice tí à ń bẹ̀bẹ̀ fún àánú Ọlọ́run, Ọlọ́run jẹ́ ká ráàánú gbà. We are all beggars, we are all begging God. Gbogbo wa là ń bẹ Ọlọ́run kí Ọlọ́run kó gba ẹ̀bẹ̀ wa, kó rẹ̀ wá lẹ́kún, kí Ọlọ́run kó rẹ̀ wá lẹ́kún, kó sì gba ìtọrẹ àánú wa gẹ́gẹ́ bí ọ̀pọ̀ oore ọ̀fẹ́ rẹ̀. Bẹ́ẹ̀ ni. So now, ìyẹn nìyẹn. 500 la fẹ́ pín. Mo dẹ̀ ní ẹ jẹ́ á sọ sí comment section, ṣé ká ṣe 10,000 for 50 people àbí 15,000 for 33 people? 10K yẹn la ṣe ń last year. Èmi dẹ̀ fẹ́ jẹ́, ṣé 10,000 lè ṣe jollof rice? Now, Madam Àríkẹ́, ẹ káàbọ̀ mà. Now, abala àkọ́kọ́ nìyẹn, ibi tá a bá ti ń deliberate pé èló ni ká pín, ṣé 10 ní àbí 15. In fact, 20 mo fẹ́ ṣe, kí n rọra select 20 account mọ́ lọ lálàáfíà. Mọ̀ pé ìmọ̀ máàsì irú 500,000 yẹn divided by 20,000, that's 25 people àbí 25 by. So àwọn èèyàn wá ní òkè tí n bá mọ̀ pé 10 kéré, pé mo fẹ́ improve sí ti last year, pé kí n ṣe ní 15. So mindset 15 ni mo gbé wá. So tẹ́yìn fans mi bá wá mọ̀ the essence of the giveaway, torí gbogbo àwọn tá a ti ń drop account, wọ́n ní, "Okay, you can do 15K, it will be okay." And by the grace of God, a mọ̀ wípé Ọlọ́run yóò tún mú kí oore ọ̀fẹ́ mi wá. Gbogbo giveaway tá a máa ń ṣe, gbogbo àwa tá a ti wà pẹ̀lú mi over the years, ọwọ́ mi ní ti kọ́kọ́ máa ń bẹ̀rẹ̀, àwa la máa ń bẹ̀rẹ̀. And most time, àwọn tí wọ́n tún wá reach out sí àwọn èèyàn látòrí platform wa, wọ́n tún wá pọ̀ ju iye tá a pín gan lọ. Wọ́n ní maybe 12K mà. Ẹ gbọ́, ṣe ká ṣe 12K? 12 divided by 500. Ẹ bá ń ṣe mathematics yẹn, help me to do that maths. Tá a bá ṣe 12,000, èló ló máa jẹ́ yẹn? So that màá lè ṣàlàyé irúfẹ́ àwọn èèyàn tí wọ́n gbà tó ràn kan ní ìsìn báyìí. Owó tí ń bẹ ní ọwọ́ wọn, kódà owó rẹpẹtẹ ní. Tá a bá ṣe 12,000, èèyàn mélòó nìyẹn? That's 41 people. Òun náà lọ fà o, 41 yẹn lọ fà o. Wọ́n ní 15K is okay. Ẹ ṣáàjà mọ̀ deliberate lọ. Abala yẹn nìyẹn, iye tá a fẹ́ pín àti iye èèyàn tá a fún àti amount tá a fún èèyàn. Now, ẹlẹ́ẹ̀kejì, ṣe é rántí ọmọ fáǹfààní ẹ̀yin tẹ́ ẹ ṣe ń join wa lórí giveaway wa yìí, kì í sàn tán bá gbowó yìí ni wọ́n ná o. Ẹ gbà á, ẹ lọ rèé fún àwọn tí wọ́n nílò rẹ̀. Ìwọ tó bá ní fóònù, tó sì ní data, tó ń wò mí báyìí, ò ní ìdí owó yìí o. The real people that need this money, they are not online. That is how we do our giveaway. Ẹlòmí tẹ́ bá, when you drop your account, wàá fi sí parenthesis, wàá fi sínú bracket ẹni tó fẹ́ lọ fi reach out sí, torí gbogbo ẹni tó ń wò mí báyìí, ṣe mọ̀ wípé tá bá ń sọ̀rọ̀ pé yàn poor, honestly, hierarchy ni o. Irú àbáyìí náà nísìn, àwa náà ń tọrọ fún ìbùkún Ọlọ́run. Bẹ̀tẹ̀ bá dé army barracks, every year ni mo máa ń fi kíní yẹn ṣàpẹẹrẹ. Ẹ máa rí àwọn sójà kan wà lẹ́nu gate, ẹ máa rí àwọn sójà tí wọ́n ń tẹ̀lé àwọn ọ̀gá sójà, ẹ máa rí àwọn sójà tó ṣe pé àwọn ni wọ́n ń tọ́jú inú ilé àwọn sójà. Ẹ rí àwọn sójà tán ní star kan, ẹ rí àwọn oní two stars, ẹ rí three stars, ẹ rí five stars, ẹ rẹ́ni tí ò ní star rárá. Àtẹni tó ń ṣọ́ gate, àtẹni tí ń tẹ̀ lọ́gàá kiri, they are all soldiers. Soldiers ni gbogbo wọn, rank kálukú kan yàtọ̀ ni. For example, in Nigeria now, you say people are suffering. Suffering stage ni. In other words, ìwọ tó bá ń wò mí, tó ń gbọ́ mi báyìí, ọ̀ ní ìdí owó yìí o. Tó fi rówó ra data, tó o Android phone, you don't need this money. But you can be fortunate that your account will be selected. If you have people you want to give it to, let us know. Okay, I want to give a widow very close to my house. She has three children, she has four children. This money is meant for those who are less privileged to at least cook, even kó jẹ́ concoction lọ́túnla for their children.
That's why I'm saying that how much is one congo of rice? Bọ̀dá kan sọ iye báàgì fún wa. Ṣé gbogbo owó tá a fẹ́ pín gan ra báàgì? Báàgì mélòó five bag of rice mélòó 500,000 rà? Congo rice. The essence of this money, àwọn tó máa ti ń follow wa, the essence of this money is for people to at least cook something, especially àwọn tán bá lọ́mọdé ńlé. Kò dáa kọ́mọdé máa lọ ilé òdì karùn-ún, ilé òdì kẹfà, all because pé they will cook jollof rice and chicken there. Wọ́n á ṣe jollof rice and chicken ní ilé kẹrin, ọmọ ò lọ ọbẹ̀. Kò sí bọ́mọdé ò ṣe ní fẹ́ tójú bọ nǹkan nígbà tí ó bá sí. So less privileged people around you, maybe aged people, àwọn arúgbó, tàbí àwọn single mother, tàbí opó tẹ́ ẹ mọ̀ pé ó nílò owó yẹn. Àbí òyà bá ẹlòmíì ọgbà méjì yọ ọgbà mẹ́ta. Àbí òyà ìkan lọ́wọ́ bá mi WhatsApp tí mo ti create awareness, ló bá ní kí n dákun, slot méje lòún ní. Àyè mo níyùn náà dà nígbà wá ṣe pé afẹ́yìn nìkan slot méje, kí la kúkú wá create awareness táwọn kúkú gbogbo ẹ̀ fún yín. Nígbà yìí nìkan bá ní, mo ní ẹ wá join live stream. If you are fortunate that your account is selected, no wahala. And this money we are sharing, èmi gbàgbọ́ nínú Ọlọ́run. Ṣé ẹni pé orí afẹ́fẹ́ mo ti ń sọ yìí, and words is very very powerful. Èmi gbàgbọ́ nínú Ọlọ́run pé this money is not the only money tá a máa pín for this Christmas. I know that blessings will come, but let us do our own based on our own capacity first. God is faithful and God is great. He will answer the prayer of our heart. Ẹwà ògo wọn ti rẹ́rìn yó. Honestly, ó léèyàn méje lòún ní, kí n dákun nítorí Ọlọ́run. Mo ní mi mú account nínú WhatsApp. I'm not selecting account from WhatsApp. Come and join the live stream. Ó náà seven ni òun sì ti sọ fún un. À mo ní ẹjẹ́ lọ sọ fún ọ pé ń sáwàdà ni, torí nígbà yìí ni ọ̀rọ̀ kan bá ní seven slot, mélòó gan ló kù? Kí làwọn create awareness tí káwọn kọ́ gbà wá pín méje fẹ́ nìkan. So let us start. Let's not waste our time. Wọ́n ní my mom, ah, your mom have you now. The fact that she's your mom is enough for her. She has you. So without taking much of her time, mo sọ fún wa, àwa tá a máa gba owó ìkọlà ní ìdí ewu. There was a time tí bàbá kan fún wa ní 100,000 pé ká pín 10,000 for 10 widows, 10,000 for 10 widows. Ìwọ tó bá jẹ́ widow tó gbarú owó òun sórí pé bí gbèyàn bá ṣe pè fún rẹ̀ ní báwọn. But if you have widow very close to you nígbà yẹn, that was how we did it. But this one too, ẹlòmíì ní rice ńlé tí ó sè fún àmọ́ lọ́túnla. Tó bá ti mọ̀ pọ̀ ní rice tán mọ̀ rí ọ̀jẹ̀ mọ̀ wulẹ̀ gbowó yìí o. So èló la agree sí pé ká pín? Is it 15,000 or 12,000 or mi ìfẹ́ ṣe 10,000? Mo fẹ́ káyé wa kó mọ̀ dàgbàsókè ni, káyé wa kó mọ̀ tẹ̀síwájú. Kí la agree sí? Madam Ajike, let me hear from you. 10,000 kéré, ẹ mọ̀ mú 10,000 o. Bẹ́ẹ̀ tí ẹ fẹ́ mú 15 àbí 20, ẹ mọ̀ mú 10. Àfẹ́ 10 o, àfẹ́ 10 o. Èèyàn kan, èèyàn méjì ti kọ 12 lórí TikTok. Tí Ọlọ́run bá wá ṣe, tọ́lọ́run bá ní carry another support, tán bá fún wa ní formula pé báyìí ní kẹ́ ẹ ṣe pín, of course. But if they didn't give us formula, we use our own discretion. Wọ́n ní 15K is okay. Wọ́n ní I have an old woman with me. Wọ́n ní 12K is okay ma. Ìgbà tá a calculate 12K yẹn, how many people nìyẹn? Ẹ ṣé 12K ṣe rice? Ṣó ṣe jollof rice? Èló ni congo of rice? How much is one congo of rice? Wọ́n lọ ra frozen chicken sí àbí àbẹ́jà gbígbẹ. 12K, can 12K cook jollof rice? Ṣé 12K lè ṣe jollof rice? If we tá a bá fẹ́ agree on 12K, I want that money to serve purpose. Then ìwọ tó bá gbà ọ ní yọwọ́ POS charges ń bẹ́ o. Ìsìn ló tún sọ pé ọ tún lọ fi ọ̀wọ́ náà sacrifice ni o. Season of love la wà, season of sacrifice la wà. Kì í ṣe pé ọ wà nítorí pé POS ti já ₦200, ọ wà lọ́ọ̀ kó 1180 fún ẹni tí ọba fẹ́ kó fún o. Tó bá sì lérò tó pọ̀, o lè divided by two rẹ̀ kí wọ́n náà fún wọn bó bá wọn fi kún. Wọ́n ní 12K wà òkè o. Wọ́n ní men, women ńkọ́? Women rọ̀ wò. Ẹ̀yin men lówó lọ́wọ́, àwọn àwọn obìnrin là ń fún àfún men. Can 12K? Wọ́n ní yes. So 12K, èló ni one congo of rice? Tán bá ra curry, ra thyme, ra kòkò bàbá sàásùn sí, yóò sá ṣe, yóò ṣe jollof rice. 2,200 ní congo of rice.
Ah, 12K, 12K, àwọn kan tó ní 18 ní, àwọn kan tó ní 18. So should we go by 12K? Wọ́n ní 18. Ẹ̀hẹ́n. So ní wọ́n bá ra bíi two congos, wọ́n bá ra kínní sachet tin tomato, wọ́n rà sí i, wọ́n ra tara gbogbo ẹ̀. Má bàa fi ná 12K náà tán, wọ́n ṣe jollof ọdún, jollof rice. Àbí òyà báyìí nísìn? Should we do 12K? Madam Ajike ti rẹ́rìn yìí o. So ẹ jẹ́ á deliberate o. 12K, that's 41 accounts. Ah, ọmọ ìyẹn máa lọ fà o. Wọ́n ní I have a widow close to me. Drop your account. Madam Adéyẹni Ọmọ́wùnmí, I have a widow close to me. Okay, I will select your account. Mo ti ẹ̀dẹ́yìn mọ̀. Wọ́n ní 12K can cook jollof rice ma. Ṣé yóò lẹ́ja náà? Àbí jollof rice kò lẹ́ni? Ṣé àwọn tó ń pè ń kò lẹ́? Kò lẹ́ran, kò lẹ́ja, kò lẹ́yin, ìníjẹ́ kò lẹ́. Mummy tí mo pè ń sìn yẹn, Mummy Adéyẹmí yẹn, ẹ bá mi drop account yín. Ẹ́n, àbí jollof rice kò lẹ́ni? Kò lẹ́. Kò lẹ́yin, kò lẹ́ja, kò lẹ́ran. Ta ló ń pè mí? Ẹ mọ́ pè mí sórí Samsung, ó ní mò ń lò fún GMK1. So ẹ jọ̀ọ́, ó yá, please. Have we agreed on 12K? Yes, we have agreed on 12,000. We have agreed. Mo sáà fẹ́ kó ju ti last year lọ because 200,000 péré la pín ní last year látọ̀dọ̀ mi. Mo ti gbàgbé iye tí bàbá kan padà fún wa later ní year yẹn, but I knew it was just 200 I shared for me. But this very one is 500. We thank God pé Ọlọ́run ó tún ràn wá lọ́wọ́ sí i. Men, and there are men that need to ma. Kò sọ́kùnrin tó nídìí. We are giving the less privileged, the orphans, the widows, the single mothers and the aged. Ọkùnrin lówó lọ. Wọ́n ní my sister, I have one old woman beside my house. Ń bọ̀. She really need it and she have two kids staying with her. Adedamola Adebayo. Let me select that your account. Opay ni àbí? 706642. So we agreed on 12,000. Ẹ jẹ́ n kọ sókè. 12K. 420719. Orúkọ wo ló wà ńbẹ̀? Adébáyọ̀ Adédàmọ́lá. Adébáyọ̀ Adédàmọ́lá. Ta lẹ lẹ fẹ́ fún? Aged woman with kids. Then those who have people that around them that there's no much, and at the same time they have children in particular. You know, I'm very, very passionate about children. I'm very, very passionate about them. Wọ́n ní 12K can go a long way. Okay, yeah, we have agreed on 12K. Tán bá ìgbà tán ti ní 1,800 ní kóńgò rice, tí wọ́n bá ra gbogbo ata àti kinní sí, wọ́n lọ rí ra half kilo sínkìn, 5,000 half kilo. Ẹ̀mẹ́ bá ládìẹ tí ń sìn yọ pa sí i. Wọ́n bá sì jẹ́ ntọ́ bá protein tí wọ́n bá lè fi sí, wọ́n ò fi sí. Wọ́n ní I have an old woman with me right now. GMK2, ẹ̀yin wo lẹ wà ń bẹ̀? Kò sẹ́ni kan. Please ma, I'm a single mom of two. Bó lẹ ti wá rí data? Ẹ̀yin tó bá ti ní data ló lọ. I have old woman that really needs it. So Adédàmọ́lá, mo ti select. Ẹ jọ̀ọ́, let's make sure that the account is correct o. Wọ́n ní I have two widow beside my house. Kẹ́hìndé Kàsálí. Ṣé ẹ máa pín fún wọn ni? Are you going to share it to them? And are they ṣáwọn ọlọ́dún ni? Ṣáwọn ní Christmas ni? Are they Christians? And even if they are not, at least it's season of love. 12724. Ẹ forúkọ sí. No, Kàsálí Kẹ́hìndé Kudirat Pampe. Kàsálí Kẹ́hìndé Kudirat. Ìyá tó lòun ní seven slot ń bóyá kẹ́ ẹ mọ̀ bọ̀ online, tá a bá rà account yín mú lẹ́ẹ̀kan ṣoṣo, kẹ́ ẹ mọ̀ yọ̀ lókù. Madam Esther Owo, wọ́n ní there is single mother around my area with five children. I will give to her. Successful man Moses.
There are some people that even when they give the money, some people, some of them are even make content, make video just to explain to us. Then Madam Hadeza, we have spoken. She has people too that she normally reach out to. Àbí òye wa nísìn? Wọ́n ní, "I have less privileged woman with three kids in my neighborhood. It will go a long way." Ikumola Ilésanmí on GMK2. Ikumola Ilésanmí Francis. Less privileged with three kids in my neighbor. It will go a long way in assisting her with festive period. Okay. OPay 8053376847. Orúkọ wo ló wà ńbẹ̀? Ikúmọlá Ilésanmí. Ilésanmí Francis. Ta lẹ fẹ́ fún? Woman with three kids. To my late friend's wife. Eh. Late friend wife yín ẹ̀ wá lè bá ní ẹ̀yin support wọn. Wọ́n ní, "I have a widow with me. She's a Christian. Her account number is this." She has three kids. Said I'm giving it to a widow with three children. Yẹmí Kẹ́hìndé. Yẹmí Kẹ́hìndé. Ẹlẹ́fẹ́ bá wa fún a widow. Widow of three kids. OPay, àbí? So I've selected that account too. 62508494. Orúkọ wo ló wà ńbẹ̀? Ọládùnjoyè Kẹ́hìndé. Ọládùnjoyè Kẹ́hìndé. Ta lẹ fẹ́ fún? Widow of three kids. Oya, let's go. We have a long way to go far. Adémi, I have old woman around me. Aláàṣẹ lórí TikTok. Ta lẹ fẹ́ fún? Wọ́n ní, "I have a old woman with three grandchildren." Ìyá Ọmọbọ́láńlé. Kọ́lọ́run kó jẹ́ ká rí more support o. Torí a tún ti ń extend ẹ̀ sórí TikTok o. 61773020. Kúdà Hasan Rasheedat. Kúdà Hasan Rasheedat. Ta lẹ fẹ́ fún? Aged woman with grandchildren. That's serious o. Aged woman with grandchildren. One, two, three, four, five. A ṣẹ̀ mú márùn-ún nínú 40. Ibi ilé oṣù sí. Ibi ilé oṣù àsìlà wà yìí, Ọlọ́run gbọ́. Kì í ṣe pé. Wọ́n ní, "I have a single mother of three kids beside my house. She will be very happy." Èyí mi rí kíní ẹ̀ka. Normal normal, torí ẹ̀ ni ò jẹ́ ń gbá àwọn ará YouTube wọlé. Fóònù yìí ni mo fẹ́ fi máa kà àwọn comment wọn yẹn. Ẹ má bínú. Ẹ jọ̀ọ́, àwa tá a ti sọ̀rọ̀ tẹ́lẹ̀, let us come to WhatsApp so that we can have interaction. Hey, I think I can read this from here. Ti Yẹ́misí Kẹ́hìndé yẹn, I've selected it. You say you are reaching out to a widow. There is this particular woman in my neighborhood who peel cassava for living with two kids. If you give me to locate her. Wọ́n ní, "I have a less privileged woman with three kids." Mo ti mú yẹn. Mi èmi ni mi unpin ẹ̀. Single mother of four. My father, my mother Is late. My dad cannot work again because of his eyes. He needs medicine. Owó ilé ìwájú owó oògùn. Owó ilé ò lè rògùn. Àlówó jollof rice yìí tí wọ́n sè lọ́la àbíjọ́ ní Christmas. I want to give it to a single mom of four at the back of my place, picking plastic. Okay. Prince Adebowale, you said you want to give a single mother of four at the back of your house picking plastic bag. Okay. Àwọn tí wọ́n máa pick plastic náà mọ̀ mọ́ ló lọ. Nígbà tá a ti ní àfùn, ẹja fún. 386. Orúkọ wo la máa rí ń bẹ̀? No name. No, Agboluaje Abbas. Ṣópè ni? No, Pampe. Pampe. Agboluaje Abbas. Ta lẹ lẹ fẹ́ fún yẹn náà? Single mom of four. Ah, ìyẹn lọ fà o. Single mom of four. Okay, let's move on. 12,000 cannot take care of a sick mother now. Àǹtí tán ní she has a sick mother yẹn. Ṣé 12,000? Àní jollof rice, owó jollof rice. Táwọn ọmọ ó jẹ fún Christmas. Wọ́n ní it will go a long way to cook. Mi rí select náà ni. For her while going to the hospital. I have aged woman that is widow and my stepmom. Okay, your stepmother and wọ́n ní I have aged woman that is a widow and my stepmom. Ògúndélé Sulaiman Ọláwálé. Ah, ọkùnrin ní Access Bank. Kò yá fọ́kùnrin. 1718201901. Àwọn tẹ́lẹ̀ fẹ́ fún ló jẹ́ mákàǹtì yín o. If not, àfọkùnrin lówó o. Ẹ̀yin ọkùnrin lówó lọ́wọ́ náà. Ògúndélé Sulaiman what? Ọláwálé. You say you want to give your stepmom and an aged woman. Ẹ wàá pín fún wọn sí 6,000 ni. Anyway, you use your discretion. Let's move on. If you have pasted your message before, repaste it. Ṣé àwọn pé bá ṣe ń kọ comment yẹn, ó move sókè ni, ó move ní. Tẹ́ bá ti kọ́, ẹ copy ẹ̀, ẹ máa paste ẹ̀. Torí gbà tí n bá fẹ́ kà ó lè ti gbé lọ òkè. Wọ́n ní there is a single mother around my area with five children. I will give to her. Successful man Moses. Mo rí lẹ́ẹ̀kan, mo flip ẹ̀ ni. Wọ́n ní I have a woman that has nothing to cook. What is her condition? I have a woman that has nothing to cook to celebrate. Kí ló dé báyìí? Okay, temperature device yẹn ti high. The people there should come and join us on our first page. Wọ́n ní I have a widow. I want to give to my widow friend. She has three kids. I want to give to my widow friend. She has three kids. Kẹ́mi Ògúnyínká, Opay, 8064104614. Orúkọ wo ló wà ńbẹ̀? Kẹ́mi Ògúnyínká. Ta la ilé fẹ́ fún? Say you are giving a widow of three. Mo ti select account yẹn. Wọ́n ní I have a widow that has no food. Ń bọ̀. I have repasted it. Please help me. I have two daughters too.
And I have spent much on my mom. Olórí Ajíbádé, ṣẹ́yìn lẹ need ẹ̀ ni, but you want to give it to somebody. Wọ́n ní I want to give to ẹni tó fi kíní bí àtẹ́wọ́ sí yẹn. I want to give to one widow woman. She is sick. Okay, sick widow yẹn, let me select that account. Nyabugi Peter, orúkọ yẹn powerful. Opay 9135164710. Orúkọ wo la máa bá ń bẹ̀? Nyabong Peter. Ta lẹ fẹ́ fún? A widow, a sick widow, one widow, sick widow. You say you are giving it to a sick widow. Wọ́n ní two orphan living around me. On TikTok. Benjen Photography. Two orphan living around me. They are living near my house. Okay, no. Showpay ni. Ẹ kọ bank name sí. Bank name is not there. Báwo la ṣe fẹ́ mọ irú báǹkì tó jẹ́? Kíní yẹn ti gbé wa wálẹ̀ lórí second page wa. Káwọn ará ibẹ̀ wá join wa ní lórí JMK this thing. Welcome back on JMK2. Tó bá tún ti drop wa, bóyá ká mọ̀ bọ̀ lórí first page. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9. Mẹ́sàn-án out of 40. I never pick up to 10 sef. Wọ́n ní I am giving aged widow. Ẹ jẹ́ n lọ síbi àwọn aged yẹn. Wọ́n ní I am giving an aged widow who cleans our compound. She will be very happy. Ẹ̀yin lójú Olúwa. Okay. Ṣó pay ni? Okay, Opay náà ni. 8036 8036581753. Orúkọ wo la máa bá ń bẹ̀? Olúwafúnkẹ́ Adétutù. Ta lẹ lẹ́ fẹ́ fún? Aged cleaner. Okay. Next person. So I've selected that account. Who else? Bọ̀dá Benjamin Photography. You didn't write bank name o. And we were not rich to know. Ah, kì í ṣàjẹ́ tá a fi mọ̀. Wọ́n ní I have a woman that has nothing to cook. How did you know she has nothing to cook? Is she a widow? If she has husband, her husband will give her owó ọbẹ̀. Wọ́n ní I have an old woman in front of my shop. What is wrong with her? The fact that she's old does not mean she's poor. Wọ́n ní I want to give to my widow mother and my late brother's children. Agbato Faith. I want to give to my widow mother and my late brother's children. Okay. PalmPay. PalmPay 8120822970. Orúkọ wo ló wà ńbẹ̀? Àgbàtọ́ Faith. Your mother and your late brother's children. At least náà ṣebí your brother's children have you. Wọ́n ní I have an old woman living in my area that really needs it. I have old woman living. How did you know that she needs it? The fact that she's old does not mean she's poor. There are some rich old women o. Ọláwálé Ìyàndá. Let me pin that your comment. Wọ́n ní I have an aged widow very close to my house and she needs this money. Aged widow. Let me respect that aged. The fact that she's widow, she might not have children now. Ráwọn àwọn widow mi wá, I mean, her children might not be young. There are some widow tó jẹ́ pé àwọn ọmọ wọn ti dàgbà fa.
Táwọn ọmọ wọn gan dẹ̀ ń tọ́jú wọn. But the fact that you said she's aged ló pay àbí? Orúkọ wo ló wà níbẹ̀? Ògúndélé Esther. Ògúndélé Esther, aged widow. Àlefárúgbó ní nǹkan dé. But the fact that she's widow does not mean she might have grown up children. There was a time we were doing giveaway that we had option between aged widow and a young widow. We gave that money to that young widow. Aged widow, her children are grown up. Her children can take care of her. But somebody who is a widow and have little kids, she's the one that will take care of the children, not the other way round. So tá bá wà in between two options, that aged widow and a young widow with kids, we will go for that young widow with kids too. Àwọn arúgbó wọn láwọn ọmọ tó máa tọ́jú wọn. Wọ́n ní there is single mother around my area with five children. Ó dà pé tí ń repeat comment yìí látẹ̀ẹ̀kan because of your persistence. Emmanuel Babatunde, please, I have a video in my church that you have to and is take care of the church, sleeping in the church. If you can, sister, I will give it to her. I will do the video. Okay, you will do the video. Kò sí ọ̀nà. OPay 9066162303. Ta lẹ lẹ fẹ́ fún? Aged widow in your church. Aged widow in your church. Orúkọ wo la máa bá nínú àkáǹtì yẹn? Babátúndé Emmanuel. Okay. Ah, Jesus is Lord o. Bírò mi ti tán. Ah, the other biro mi yẹn, bó mo fi sí náà o. Ẹ má bínú. Ọlọ́run jẹ́ ń ṣe wàhálà tí ń fi rí o. Thank God. Madam Ajike, let's meet on WhatsApp o. Because ìgbà tí mo ṣe birthday nígbà yẹn, I think you help us to reach out to four people nígbà yẹn. So I didn't forget. Láǹpẹ́ láwọn èèyàn kan tẹ máa ń reach out. Wọ́n ní there is a lady with three children. I always help her, but I'm unable to help her this time. Madam Gold, bóyá ẹ drop account yín. Ẹni adé mi tí ó ń repeat kínní yìí. Let us select the account because of his persistence. 6969740165. OPay. Ta lẹ lẹ fẹ́ fún? Old woman. There's a single mother around my area with five children. The money will go a long way for her, especially this season. Ṣé mi tí mú Successful Man Moses yìí ni? Have I not selected it? Anyway, OPay 8112234416. Orúkọ wo ló wà ńbẹ̀? Success Moses Ọmọṣẹ́yìn. Success Moses Ọmọṣẹ́yìn. Ta lẹ lẹ fẹ́ fún? Single mother of five children. Ah, ìyẹn lọ fà o. Oya, let's proceed. Wọ́n ní I have a woman that is pregnant with three kids. And the husband left her with the pregnancy. She's suffering, no food. Ah, you should go to her husband family now. That one get husband. Make she go her husband people. They will help her. Yeah, she's not less privileged now. Wọ́n ní there is two Christian aged women in my compound. Shitu Wasiu.
Mr. Shitu Wasiu, okay, ẹ repost message yín yẹn. Mo ti ní tá a bá ti kọ́ ẹja copy ẹ̀ ká repaste. Wọ́n ní there is two Christian aged women in my compound. Any amount can sustain them this period. Okay. OPay 8135334 104. Orúkọ wo ló wà ń bẹ̀? Shitu Wasiu Ìṣọ̀lá. Shitu Wasiu Ìṣọ̀lá. Ta lẹ fẹ́ fún? Two Christian aged women. I have a single mother of three. She did not give it. Hey, Ọ̀gbẹ́ni Aluko, ẹ ṣé, ẹ kú ìnáwó. God bless you, sir. Thank you for the eyeglasses. Wow. Ah, kò tí ì read ni. Ẹ ṣé gan. Ṣé Madam Gold yẹn ti kọ account details yẹn? Wọ́n ní a struggling widow. Bàbá Ayọ̀ Táíwò, ẹ ṣé gan. A struggling single mother of three. She is on sick bed. Joy of God. Single mother of three that is sick. Ó pay àbí? 8169600375. Which name is there? Ọ̀dẹ́bíyì Olúwaṣeun. Ọ̀dẹ́bíyì Olúwaṣeun. Ta lẹ lẹ́ fẹ́ fún? Sick single mother of three. Oya, let's proceed. Mo ti select eléyìí kí n má kọ lẹ́ẹ̀mejì. Mo fẹ́ unpin ẹ̀ ní okay. I would like to give this money to aged women in my neighbor and it will go a long way. I would also like to do video. Okay, Kọ́mọláfẹ́ Olúwaṣèyí, you said you will do video. Do you have my WhatsApp contact so that you can send the video to me for feedback? OPay. Which number is there? You didn't write the account number. Kọ́mọláfẹ́ Olúwaṣèyí. Ah, can you imagine? The account number is not there. You just, abi, it's there. Oh. Abi, it's there. 8102818294. So which name is inside the account? Emmanuel Olúṣèyí Kọ́mọláfẹ́. Emmanuel Olúṣèyí Kọ́mọláfẹ́. Let's proceed. Wọ́n ní I have a widow beside my house with three kids. I'm finding it hard to feed. Nafisat Bello. Nafisat Bello. He said, I have a young widow in my area with three kids. I'm finding it hard to feed her kids. Okay. 8 OPay àbí? 8127824757. Bello Nafisat Damilola. Ta lẹ lẹ fẹ́ fún ná? Young widow with three kids. Yeah, let's proceed. Wọ́n ní I also need this for project. Owó project lélẹ̀ àbówó rice? Project bò ó. Wọ́n ní I have an aged widow that has no child and cannot go to farm again. Ń bọ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi resend message yẹn. Ẹni tán ní kò lọ́mọ pé kò dẹ̀ lè lọ farm mọ́ yẹn. Mi ì rí kà tán. Mi ì dẹ̀ rí pin. Ẹ̀hẹn, okay, Festus My money. I have an aged widow that has no child and cannot go to farm again. I want to give her. Please, I don't really have money to give to her on my own. I will send you the video. Okay, OPay 9126468106. Orúkọ wo ló wà ńbẹ̀? Ah, Ordinary Festus nìkan lẹ kọ sí. Torúkọ kan lẹ fi open account yẹn ni. Festus. Ta lẹ lẹ fẹ́ fún? Aged widow without child. Now let's proceed. Say I want to use and buy pad. Pad bo. Go and get tissue. Or you use pad is a monthly thing. By the time you use this one to buy pad now, next month you still need pad again. You can use sanitary towel. I will send you 2,000 to buy detergent so that you can wash it. When I have someone who is in need of help for this Xmas, what is the situation around the person? Everybody is in need. Even me, I need money. Madam Ajike ti rẹ́rìn yó. Gbẹ̀yàn ló fẹ́ ra pad. Owó tá a fẹ́ fi sẹ́sẹ̀ jollof rice. Ó wá ra pad nísìnyí, tó bá tún di next month, ó tún need pad. Wọ́n ní I have a sick widow here in my compound. Eya chest bat sick widow ó pay àbí 9152651019. Bọ́lá Ṣayọ̀ Olúṣẹ̀san Ìdòwú. Bọ́lá Ṣayọ̀ Olúṣẹ̀san Ìdòwú. Ẹ dákun. Béèyàn bá fi ta lẹ́lẹ́fẹ́ fún yẹn sick widow. Béèyàn bá fi irú owó yìí ra pad, pad tó ṣe pé oṣooṣù ni ọmọ nídìí rẹ̀. Wọ́n ní sick single mother of three need this money to go. I want to use it for my kid cloth. Cloth bó o. Aṣọ gbàgàǹde lẹ fẹ́ fi rà ni. Aṣọ léèsì gbàgàǹde nù. Ṣé wọn tí ń jẹ́ léèsì gbàgàǹde? Àwọn léèsì olówùú. Tó ṣe pé tẹ́ bá ti jókòó báyìí, ẹ̀ ní mọ̀ pé ó ti kọ́ àga. Tẹ́ bá dìde, àtẹ̀yìn àtàga ọkàn dìde ni. Iná ń pè ní léèsì gbàgàǹde. Aṣọ òun 12,000 fẹ́ rà. Kí náà sọ iná? Wọ́n ní I want to use it for my two boys. My two boys and my aged parents. I'm a single mom. Ah, ẹ wulẹ̀ jẹ́ single mother ni ẹ ló lọ. Ẹ kà já mú nítorí aged parents yín tẹ́ ló wà níbẹ̀ yẹn. Ọmọbọ́láńlé Adéyẹmí. Kuda. Kuda account àbí 2052338946. Orúkọ wo ló wà níbẹ̀? Adéyẹmí Ìdòwú. Adéyẹmí Ìdòwú. Aged parents. Aged parents and single mother. So I've selected it. Nísìnyí ẹni tí ó bá jẹ jollof rice, ọkàn wọn ó súre. I have one widow. She is wife of my late uncle with two kids. You can help us to take care of her now. Shebi she's your uncle's widow. Sick single mother of three. Need this money to pick them up. I have widow that I gather here on 29 December. Oh, ẹ gather widow. Gbogbo gathering of widow 12,000 ni ó wà fi di gbogbo group of owó eléyìí kéré sí yẹn. Wọ́n ní there is one old blind woman. Yeah, she's old and she's blind again. Ẹ jọ̀ọ́ bá mi resend kinní yẹn. Ẹ bá mi resend message yẹn. Ẹni tó kọ story old blind woman yẹn. Okay, mo ti rí. Jẹ́ n pin ẹ̀ so that màá lè kà á dáadáa. Wọ́n ní there is one old blind woman opposite my house and I know the 12K will A long distance for her. She's old and she's blind at the same time. Ẹ f'account sí. Busari Ramat. There is no account. You just put the person's story. Mo dẹ̀ ti pin ẹ̀ ṣá. Wọ́n ní a widow with five small kids struggling to eat. Mo dẹ̀ ti pin account yẹn. Àbí òye yín? Wọ́n ní I would like to give my neighbor who is a single mother of two. Ṣóun ni mo pin yìí? I would like to give my neighbor who is a single mom of two. Okay, OPay. Let's take that single mom. 9163404. Mo feel pé 12K tán ní á mú ìgan. Á tiẹ̀ fi lè reach out sí large number of people rather than the 15 or 20K that we were contemplating before. Ta lẹ lẹ fẹ́ fún yẹn náà? Single mother of two. Oya, let's proceed. Wọ́n ní I have a neighbor that is really struggling to feed. She will have to wash clothes. Ń bọ̀. Slow, slow connection yẹn ò jẹ́ ń rí kà. You have to wash clothes for people before she can feed. She has two kids. Ajayi Emmanuel, OPay, 8111444289. Ajayi Emmanuel. Ẹ ṣeun. Ta lẹ fẹ́ fún yẹn náà? SM of two, single mother of two. Oya, let's proceed. Ń bọ̀. I have a when there is a single mother in my area, used to give her food stuff. If there is a single mom in my area, I used to give her food during festival. I can't help her this time. Olúbákin Olúwaṣeun. Kuda, 201305111195. Olúwaṣeun Olúbákin. Olúbákin. Ta lẹ fẹ́ fún ná? Single mom. I have a neighbor that is really struggling. Àti ṣe àti mú yẹn mi unpin ẹ̀ ni. I am a widow with four children. Ah, widow with four children. You are not poor now. Awobanjo Jumoke. So you are not giving it to anybody. Ẹ kọ bank name. Okay, OPay. 8062470015. Jùmọ̀kẹ́ Olúwaṣeun, SM of four. Jùmọ̀kẹ́ Olúwaṣeun. Àwọn ọmọ kan náà lost mother wọn. Wọ́n ní please, for three children that lost their mother 5 years ago. Okay. Benjamin Oyedeji, OPay, 8060386253. Oyedeji Benjamin. Three kids or three orphans. Orphans ni wọ́n bẹ́yẹn. I have a widow of two little kids in my mother area. She really needs it at this period. Spice City. Ó kàn pé tẹ̀yìn TikTok yìí ẹ̀ ní lè wá ṣe feedback ni. Tá bá ti ń ṣe feedback video nísìn, ẹ̀ ní lè wá kọ alert received nígbà tí ẹ̀ bá sí lórí Facebook. Àwọn kọ̀ọ̀kan tá a mú lórí TikTok báyìí nísìn.
Wọ́n ní lè wá comment sábẹ́ feedback. Orúkọ wo la máa rí ń bẹ̀? Tó tán, wọn kọ orúkọ sí. Spicy tea yẹn, mo dẹ̀ ti kọ account yẹn. I've written the account. He didn't put the account name and he said he have a widow of two kids. Ẹ forúkọ sí. Tẹ́ bá ṣì wà online, put the name, put the account name there. Ṣé gbọ́? Spicy tea yẹn, put the account, the name. I have a old woman of 99 years. But fine, it's very difficult to feed herself. She had only one child. Beg and struggle to eat. I can make video. Okay. Omoba Liza, you said you can make video. Okay, OPay. Spicy tea yẹn, mi fẹ́ kó confuse mi. I've cancelled it o. Ẹ kọ account name sí 68938753. Elizabeth Okunade. Elizabeth Okunade. Ta lẹ lẹ fẹ́ fún? 99-year-old woman. Ah, hey, ìyẹn lọ fà o. Old age is good. Wọ́n ní, "Good afternoon. I'm a widow of three. Please, I don't have anything for food for them." Ah, ẹ̀yin lówó ṣe bẹ́ẹ̀ ní data. Títílayọ̀ Àjíyàn. Widow of three, please. I don't have anything. I'm there for food for them. Moniepoint. Moniepoint, àbí? 9116099855. Orúkọ wo la máa bá ń bẹ̀? No name. Títílayọ̀ Àjíyàn. There is no name in that account. I have wasted my time to put it down. A friend with two little children, widow. Ọ̀sáyọmí Mary. Ṣé mi tí má account lẹ́ẹ̀kan ni? You said you have a widow friend who has two kids. Kò sì rẹ́ni tá a ti kọ account wọn, kọ bank name sí. Àbí account name Wema Bank. Ọ̀sáyọmí Mary. Ọ̀sáyọmí Mary. Ọ̀sáyọmí Many Many lẹ́kọ̀ọ́. Bẹ́ẹ̀ profile name yín mẹ́yẹn ni mo fi decode ẹ̀. 0236468553. Okay, Spicy tea yẹn, you've written it and I've cancelled it here. Motúnráyọ̀ Ṣónẹ́kàn, widow of two kids. Motúnráyọ̀ Ṣónẹ́kàn, widow of two kids. Ọ̀sáyọmí Mary yẹn, ta lẹ fẹ́ fún ná? Ẹ lẹ fẹ́ fún widow of two kids. Ṣáà ti over select báyìí. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31. Mélòó là ń lọ ná? Ìgbà tá a divide 12,000 by 500,000, mélòó la ṣe 41 la get? Let's continue. Wọ́n ní six single mother of three. This one is not for owó ìtọ́jú, it's for jollof rice. Sick yẹn lọ fà. Single mother of three need this money is going to. I'm a widow of five. Single mother need to.
I have a single mother in my compound struggling to feed her. She's selling pure water on the road to sustain. Single mother of three. Sick single mother. An old woman that has been abandoned by children, and the grandma is really suffering for food. Widow that have three kids with her, she's finding it hard to feed her children. Joshua Lakwanti. The widow of three kids find it hard to feed her children. Opay àbí? Opay 7071 7071060698. Opay àbí? Joshua Lakwanti. Joshua Lakwanti. Widow of three kids. Single mother of three to train them. Bank, Palm Pay. Okay. Let me go do transfer to this first. Ẹ jẹ́ n lọ ṣàwọn transfer iná. By the grace of God, we will come back and select more accounts. I want to give old blind woman. Mo dẹ̀ ń kà yẹn lọ. Beside my house, who needs help because she can't do anything. Muhammad Saba said, I want to give my mom to be able to cook for my younger ones. My dad long ago. I will give you the feedback. Your dad did what long ago? Adewalex. Chelsea, thank you for the heart me. Adewale Shata, orúkọ yẹn gan ó powerful. Wọ́n ní a widow of three kids just lost her husband. Hey, that's serious o. Month ago. She's a cleaner. She will appreciate it. Ọláròtìmí Ayọ̀bámi. Let me pick that. Is it OPay? OPay náà ni. 8101391713. What was the name? Ayọ̀bámi Alice Láròtìmí. Ayọ̀bámi Alice Ọláròtìmí. Ta lẹ fẹ́ fún? Widow of three. Adéwálé Ṣàtúnálì. Orúkọ yẹn powerful. Opay àbí? Since I've already pinned it, mi fẹ́ unpin ẹ̀. So you're giving a widow. Orúkọ wo ló wà ńbẹ̀? Abíọ́dún Mubarak Adéwálé. Abíọ́dún Mubarak Adéwálé. Hmm? Sharon, wọ́n ní a struggling widow with no children and one of her leg has been cut. Yeah. Opay àbí? 9061312479. Widow, wait. Hmm? Gbogbo orúkọ wo ló wà ńbẹ̀? Oyèlúmádé Tóyìn. Oyèlúmádé Tóyìn. Sótán ibẹ̀ yín torí TikTok nísìn kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ fún wa feedback. Eh? Let me go make the transfer. Let me come back. Let me come back. So I'm going to end this live stream For both the Facebook one and Facebook two. I will go do the transfer and come back for feedback. Àbí òye wá ń sìn? So